Ẹ kú déédéé wòyí. Tá a bá ní ká máa bá bàbá commander fà lọ, ilẹ̀ ọmọ ìyá mi Bùnmi Adélékè, ṣé kí n sọ wípé congratulation ni? Bẹ́ẹ̀ ni, òtítọ́ ló máa lékè irọ́. Mo kí gbogbo ojúlówó ọmọ Yorùbá tó dúró sí di òtítọ́. Mo kí gbogbo ọmọ Yorùbá àtàtà tó ń fi ọkàn kan ní ìrìn àjò orílẹ̀-èdè wa tí ò lo àdàlú. Mo kí yín. Èrè lóbìnrin jẹ lábọ̀ ọjà, ẹ̀ jèrè, ẹ̀ tún fi rèé jẹ̀kọ́. Aburú ni ó kéré ó tóbi, ẹ̀yin ò ní bá wọn nípìn nínú ẹ̀ láṣẹ Olódùmarè. Mo kí bàbá Professor Bánjí Akíntóyè, bàbá Yorùbá, Awólọ́wọ̀ of our time. Ẹ ṣé, ẹ mọ̀mọ́ kó àdúró tí ọmọ Yorùbá. Ẹ̀yin gẹ́gẹ́gẹ́gẹ́ ló yẹ ká máa kú pé à ń tì í wọgbó, ń tira rẹ̀ sọ́nà pẹ̀lú òdodo ni o. Ẹni tọ́lọ́run ọba mìíràn ó yàtọ̀ sẹ́ni tí wà wò kọ́ ṣe. Bàbá Akíntóyè, congratulations again. Olóyè Májàsọ́lá, kàkà kí Olódùmarè fìwà gbáyé of Yorùbá land, Alápàjì International, Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín, ẹ kú ọmọ ṣe, ẹ kú àdúró tí Yorùbá. You put them wrong. Tá a sọ wípé padà lẹ́yìn ọmọ Yorùbá, ìjà ọmọ Yorùbá ò ṣeé gbè. Ìwọ sọ wípé you are part of the Yorùbás, ìwọ máa gbèjà Yorùbá, kò dẹ̀ ní wọ́n ẹ́, ó dẹ̀ ń gbé, kò ní wọ́n ẹ́. And I greet all the Yorùbás that you put the enemy of Yorùbá wrong. Tá máa sọ wípé Yorùbá ò ṣe é nu ẹnu fún, ìjà Yorùbá ò ṣe é gbè. Mo kú yín, mo kí yín, mo lù yín lọ́gùn ẹnu pé ọmọ nìyín. Bàbá mi Àkàlàmọ̀gbò, you are welcome, you are welcome. Ẹ kú ọmọ ṣe. Ẹ̀yin Yorùbá tòde òní, ẹ má bínú pé òmí há láti dájí ni mo ti ń sọ̀rọ̀. Ẹ̀yin ò fi bí ṣú olóore. You stand behind of Baba Akintoye and Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Yóò dára fún yín. Awíwíwíwíwí anyányányányá, wọ́n ní irọ́ là ń pa, wọ́n ní irọ́ ni bàbá Akíntóyè ń pa, wọ́n ní irọ́ ni olóyè Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà ń pa. Májàsọ́lá wà, Sunday Ìgbòho Òòṣà ó parọ́ títí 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 tí wọ́n jólè kìíní, irọ́ náà ló ń pa o. Ó parọ́ títí títí, wọ́n jólè kejì, ó dèrò Kútọ́nù, ó lò bí ọdún 2 ó lé ní Kútọ́nù. Nínú ọdún 2 tó lò ní Kútọ́nù ní ìyá kú. Wọ́n tún ní irọ́ ló ń pa. Ta ní parọ́ nínú wọn? Afẹ́fẹ́ ti fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àti rí fùrọ̀ adìyẹ. Bọ́dà mi kan kọ́ nìkan, ó ní ilé tọ́lọ́run ọba mi bá kọ́ kò ní í dàwó. Bẹ́ẹ̀ ni, bí ìjì bá dé tó le jù, tó mì sọ́tún, tó mì sójì, kò ní í dàwó, torí pé Ọlọ́run ọba mi fún ara rẹ̀ ló ní foundation ẹ̀. Gbogbo búlọ́ọ̀kù tó tò sí lára, Ọlọ́run ọba mi fún ara rẹ̀ ló mèkẹ́. Òun ló ṣe roofing, òun ló kàn án finish inú ilé yẹn, òun ló ṣe é. Ẹni tó dẹ̀ ṣe foundation tó kọ́lé dókè, òun ló ní àkóso afẹ́fẹ́, òun ló ní àkóso atẹ́gùn.
Ló fi jẹ́ pé tí ìjì bá jà, kì í domi inú àgbá nù, torí pé iṣẹ́ Olódùmarè ni. Ẹ tún máa gbọ́, ìlú tí Ọlọ́run ọba mi bá tò, tó dé pé Ọlọ́run ọba mi ló tẹ̀dó rẹ̀, irú ìlú bẹ́ẹ̀ yìí tù. Ìjìnlẹ̀ ìjà kó tẹ̀sọ́tún, kó dàbí pé ìlú bàjẹ́ lè ní o, yóò dúró ni, torí wípé ẹni tó tẹ ìlú yẹn dúró, agbára tí afẹ́fẹ́ ń lò, ọwọ́ rẹ̀ ló wà. Ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ tẹ́lẹ̀ fẹ́ fi dá ìlú yẹn rú, òun gángan gángan ní ọ̀rọ̀. Bàbá Akíntóyè, olóyè ṣe Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà, irọ́ náà pa wọ́n kọ́lé ilé yẹn òwò. Irọ́ náà pa wọ́n tẹ̀lú dó, ìlú yẹn ò dàrú. Ilé tí Ọlọ́run gbọ́wọ́ wọn kọ́, ó ń tuntun sí ni lójoojúmọ́, torí pé Ọlọ́run ọba mi ló mú ọwọ́ wọn dání tí fi ń ṣiṣẹ́ tó fi kọ́lé, torí pé Ọlọ́run ọba mi olódù tó máa rè ló mú ọwọ́ wọn dání tó fi tẹ ìlú náà dó, tí ìlú náà ò fi bìwó. Ẹ má gbàgbé ọ̀rọ̀ àwọn bàbá wa ni pé ilé tá a bá fi tọ́mọ. Ẹ bá mi parí òwe ọ̀hún, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá tẹ́ ń gbọ́ mi láṣàálẹ̀ yìí, ẹ má bínú pé wọn ò wọṣọ, ooru ni. Ilé tá a bá fi tọ́mọ, ẹ bá mi parí òwe yẹn. Bó làwọn bàbá wa àtàwọn ìyá wa ṣe parí ẹ̀ pé ilé tá a bá fi tọ́mọ o, ilé tá a bá fi tọ́mọ, àjọ tá a bá fi ẹ̀rú kó, ẹ bẹ́ẹ̀ gbọ́ mi ní àjọ contribution tá à ń ṣe yẹ, ìwọ ló yẹ kó kó nọ́mbà 10, olófẹ̀rú kó nọ́mbà 3. Irú owó bẹ́ẹ̀ wọ́n fi ṣe nǹkan rè. Abẹ́ ẹ̀ gbọ́, ẹni tó ló ń fẹ́ bẹ̀rù gbẹ́ ìbùkún, irú wọn yìí nísinmi láwùjọ. Làwọn bàbá wa fi wá parí ẹ̀ pé ọbẹ̀ tá a bá fàbò sí kò náà ẹ̀, irú ọbẹ̀ bẹ́ẹ̀ máa ru paná ni. Irú ọbẹ̀ bẹ́ẹ̀ tó bá ru paná tán, á wá penyìnkì, kò wá ní wúlò, kò ní ṣe é jẹ. Ẹni tó ṣe ọbẹ̀ ọ̀hún á ṣe làálàá lásán, á dẹ̀ tún pébi sùn, torí pé ó bẹ̀rẹ̀ rẹ̀ lórí àbòsí. Ọbẹ̀ tá a bá fàbòsí kò náà, ìran Yorùbá ló máa ń pè yín kínní, ó máa ń rúpa náà ni. Awíwíwíwíwí, ẹ̀kú etí gbọ́ tìkùn ibi. Èmi ò wá láti play gbogbo audio Àjàkáyé ń bẹ nìyí, gbogbo audio àwọn ọmọ tí Onítìrí dà síta torí ikùn ibi ó ń bẹ nìyí, audio Dúpẹ́ Onítìrí ó ń bẹ yìí, ṣùgbọ́n èmi ò ráyè láti play ẹ̀. Ṣùgbọ́n mo kàn fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá àtàwọn tó sì ń tẹ̀lé wọn lẹ́yìn pé more is still coming. Ó dẹ̀ yẹ kójú wa máa là. Àwa tá à ń tẹ̀lé bàbá Akíntóyè lẹ́yìn, àwa tá à ń tẹ̀lé olóyè Sunday Ìgbòho lẹ́yìn, a máa ń jà. We don't have misunderstanding. A dẹ̀ parí ẹ̀ láàrin ara wa, torí wípé ìlú tí àwa wà nínú ẹ̀, Ọlọ́run ọba mi ló tẹ̀dó ẹ̀. Ilé tá à ń gbé nínú ẹ̀, Ọlọ́run ọba mi ló kọ́. Kì í ṣe látọwọ́ àtọwọ́dá ọwọ́ ènìyàn tàbí ọgbọ́n ènìyàn tàbí ète ènìyàn tàbí torí wípé wọ́n kọ́ ilé yẹn láti pàtẹ èèyàn kan jẹ́. No! Ṣé ó rọrùn ni?
Ká kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ọwọ́ ènìyàn, ká kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí ẹsẹ̀ ènìyàn, láì jalè, láì gbàyàwó oníyàwó, láì fraud, torí wípé ẹ má pa àwọn ènìyàn mi mọ́. Bàbá 80 something years, ìbọn náà wọ́n fi ìbọn AK-47 náà fi wá bàbá yẹn wá sí Adó ń bíbà yìí. Orí ló ní kí bàbá má wá sádó. Because of what? Torí wípé ẹ má pa àwọn ènìyàn mi mọ́. And aṣẹ́wó kan wá from nowhere, ọmọ tí ò ní ìran kan wá from nowhere, ọmọ ìrankíran kan wá from nowhere, ó wá ń dalẹ̀ rú lọ. Majority of you dẹ́ ń ṣàtìlẹ́yìn, apariwo ń gbà yẹn lọ́hùn pé number one, ẹ má tẹ̀lé obìnrin yìí. Mo fẹ́ máa rán yín létí ọ̀rọ̀ tí mo ti sọ, that I have opportunity today láti bá Queen Bee sọ̀rọ̀. Mo ní mo sọ fún yín gbà yẹn lọ́hùn, a lè má da ṣọ́ọ̀ṣì lẹ̀, ṣùgbọ́n mo sọ fún yín pé tẹ́ bá gbọ́ spirit of use and drop, òun ló ń bá ọmọbìnrin tó pè ní Dúpẹ́ Onítìrí, òun ló ń bá ṣiṣẹ́ papọ̀. Tó bá ti lò ẹ́ tán, tó géèyàn tó fẹ́ géèyàn lára láti wọlé síbi tó fẹ́ wọlé sí, píà aṣọ ìdànù. Mo ṣàpèjúwe bó ṣe da OPC rú, pé bàbá Frederick Fasehun ló mú Dúpẹ́ Onítìrí wálé wọnú OPC ní Àlàáfíà Street ní Mushin. Ìgbà tí Dúpẹ́ máa wá, bíi Toyota CR red kan báyìí ló gbé wá. Bàbá tó mú wọnú OPC, Dúpẹ́ Onítìrí ló parọ́ mọ́ bàbá yẹn pé bàbá yẹn ń gbowó lọ́wọ́ olóṣèlú, tí OPC fi dàrú dídè ní. Mo rán yín létí ń gbà yẹ, ẹ mọ̀ bó ṣe tí akọ Ọmọlúkà kò kọ́ Ọmọlúkà, akọ Ọmọlúkà tẹ́ ẹ̀ mẹ́wàá. Ìgbà tó ń lo Ọmọlúkà tán, ó sọ Ọmọlúkà sẹ́gbẹ̀ẹ́ kan. Ọmọlúkà ló connect ẹ̀ máa Ayọ̀ Brown, olórí kò lọ títí, Oníkòyí, Fúnkẹ́ Bello àti brother wa kan tó wà ní Japan. Ìgbà tó lu àwọn yẹ, tó ń lu àwọn yẹ, tó rí pé òun rówó gbà lọ́wọ́ wọn, Yorùbá World Media piam, torí pé Dúpẹ́ òun fẹ́ kó o béèrè. Tó bá ti di wípé ẹ̀ ń béèrè question ní ọwọ́ òun tó lè tú àṣírí òun. Mo sọ ń gbà yẹ pé ìbéèrè làwọn Yorùbá World Media béèrè lọ́wọ́ Dúpẹ́ Onítìrí, petition tẹ ní ká ṣàì, kí ni outcome ẹ̀? Tó dẹ̀ sọ fún Yorùbá World Media pé tá bá ti lè rí 5 million petition, kí Yorùbá máa jó, ká máa yọ̀, ká máa mìlíkì. Ǹgbà tó rí pé petition yẹn ń lọ, ó sáré kọ́kọ́ gbé pamọ́. Wọ́n pariwo lé lórí. Àwọn bí bàbá àròpọ̀ rí, àwọn bí bàbá Fàtáyé Ògúnríbidó, ó gbé síta. Ìgbà tó rí pé petition yẹn tí ó ti lé ní 5 million, tó pè wá pé, "Màmá, petition yẹn is over 5 million, what next?" Dúpẹ́ Onítìrí máa sọ wípé òun fi dá agbára ọmọ Yorùbá lónìí wò. Ẹ máa gbọ́, after that tí Ọmọlúkà múdọ̀dọ̀ bàbá, ó ní ẹni tó bá ti kọ́kọ́ introduce sí òun ní ẹ̀mí mímọ́, ẹ̀mí Onítìrí, kì í ṣe ẹ̀mí mímọ́ Ọlọ́run, ẹ̀mí onídọ̀tí Onítìrí, pé ẹni náà ni kò ń bá ṣiṣẹ́. Ẹni tí bàbá kọ́kọ́ introduce sí Dúpẹ́ Onítìrí, bàbá Fàtáyé Ògúnríbidó. Ẹni tí bàbá Fàtáyé Ògúnríbidó introduce sí Dúpẹ́ Onítìrí, bàbá Gani Alágbàlá. Ẹ ṣe ń dé ibi tí bàbá Fàtáyé Ògúnríbidó Bàbá Gani Alágbàlá tó fi ṣe Dúpẹ́ Onítìrí nígbà tó ń sọ̀rọ̀ nípa lọ́ọ̀yà, pé wọ́n fẹ́ mú lọ́ọ̀yà kan wá, kátẹ̀ ní lọ́ọ̀yà tó máa máa bá kì í ṣẹ́ wọn ló wá ní ìsókè. Ìgbà tó máa mẹ́yìn wá, wọ́n mú ìyá wa, wọ́n mórúkọ ìyá wa Janet Fáṣákín. Ibi tí Dúpẹ́ Onítìrí wá wò níyẹ pé ọmọbìnrin gbọ́n jù mí lọ, lọ́ọ̀yà l'Amẹ́ríkà for that matter, kò sí lọ́tí máa pa eléyìí máa já mi, kò sí ète tí mo fẹ́ lò, ọmọbìnrin máa wọ́ mi bọ́lẹ̀. Dúpẹ́ Onítìrí yarí pé òun ò fẹ́ bàbá ìyá Janet Fáṣákín. Màmá yẹ good, ó ní ètò, ó ṣe gbà, ó ṣe kòkó bàbá àṣàsùn. Ibi tí àárín Dúpẹ́ Onítìrí, Fàtáyé Ògúnríbidó, Gani Alágbàlá, ibi tó ti bẹ̀rẹ̀ sí ní júrì nìyẹn, tó fi ní júrì tìtúndé ìjúrì yẹn ò sọ̀dẹ̀ ní tó bá àárín wọn jẹ́ nìyẹn. Lẹ́yìn ìgbà yẹn ló wá àtàṣe ara ẹ̀ mọ́ Ayọ̀ Brown, olórí kò lọ títí Oníkòyí. Àwọn yẹn ló wá ń bá ń pa, náà bá ń kún, náà bá ń pa, náà bá ń kún. Bọ̀tí mo láyọ̀ láti sọ fún yín lẹ́nìí wípé àárín Ayọ̀ Brown àti Dúpẹ́ Onítìrí ti dàrú. Àárín Ayọ̀ Brown àti Dúpẹ́ Onítìrí ó ti fọ́ká. Àárín olórí kò lọ títí yẹn máa jẹ èèyàn o. Ìjọ tí mo gbọ́ tó ń sọ̀rọ̀ lẹ́yìn Onítìrí, we have lot of meeting together, he have idea, ó dẹ̀ létí gbọ́. A ní bàbá Èkìtì, ìgbé ayé táwọn ọmọ òun gbé níbi táwọn wà yìí, tó ń bá wá Nàìjíríà, tó ń bá rí ẹgbẹ́ ọmọ òun tó ń jìyà, ló jẹ́ kó ń kó gbogbo ara òun bọ̀. Ṣùgbọ́n Dúpẹ́ Onítìrí bà lọ́nà, ó bà láyé jẹ́. Ẹ̀mí Dúpẹ́ Onítìrí wọnú ayé wọn, ó dẹ̀ kó wọn ṣìnà. Títúndé Dúpẹ́ Onítìrí ti lò wọ́n tán, ó ti pa wọ́n tì. Ó ti lo Fúnkẹ́ Bello tán, ó ti pa wọ́n tì. The first person ní 2019 tó kọ́kọ́ ṣe, tó send owó sí Èkó, tó ṣe sticker bíi 10,000 tó kó ránṣẹ́ sí mi ní Èkìtì, Fúnkẹ́ Bello ni láti London. Ó send owó sí Èkìtì pé òun mọ printer kan lẹ́kì ní Èkó. But nígbà tí ẹ̀mí Dúpẹ́ Onítìrí wọnú ayé wọn, wọ́n rí bàbá Akíntóyè. Ayọ̀ Brown rí bàbá Akíntóyè bí ọ̀tá, tá ń gbé bàbá Akíntóyè ṣépè lójoojúmọ́. Ẹ ṣáà máa ń gbọ́ gbogbo voice message tí Àjàkáyé ń jù síta. Òkúta ló máa fi pa bàbá òun. Ọ̀dọ́ mo ti sọ fún yín pé mọ́tò ló pa bàbá títí ẹ̀, kò lè mọ yìí bàbá. Ẹ máa wo ìgbẹ̀yìn wọn. Ẹ wá mọ tó bẹ̀rẹ̀ wàhálà láàrin wọn láti last week, kí wàhálà yẹn tó wá rú síta ní àná. Ẹ jẹ́ á máa ṣe rere. Òtítọ́, bó o bá lọ ṣòtítọ́ tí ò bá gbé ẹ, mọ́mì mi, daddy mi, ẹ yẹ ara yín wò, ó lọ́wọ́ kan ìkàánú ni. Ẹ gbọ́ mi bí tẹ́ ẹ bá ṣòótọ́ tí ò bá gbé yín, ẹ tú ẹrù ara yín, ẹ tú palẹ̀, kẹ́ ẹ yẹ ara yín wò, ó ní ọwọ́ kan ìkàánú ni. Gbogbo báwa ṣe ń lọ sí Kútọ́nù tá à ń sọ, bàbá bàbá ní, "I will not use my mouth to curse any Yorùbás." Ìbá àjàgbàlagbà, ìbá àjọmọdé, ìbá àjọkùnrin, ìbá àjọbìnrin, bàbá lóhùn ò ní fẹnu ṣépè fẹ́ni kankan nù wọn. Bàbá wọn lẹ́gbàá sí trillion, bàbá àtúrẹ̀ ní ọmọ mi náà ní gbogbo wọn. Òtítọ́ tí bàbá yẹn dúró lé lórí, ó lé wọn bá lè ní. Olóyè Ìgbòho ó ní bàbá Èkìtì, àìmọ̀ mi dáadáa ni. Tó bá jẹ́ pé ẹ mọ̀ mí dáadáa ni, èmi á máa fi ₦10 million tọrẹ fún yàn. Owó kọ́ ló, owó kọ́ mo wá lọ́nù Yorùbá Nation. Ẹ jẹ́ máa sọ pé mo jalè, tẹ́mi bá ṣáà ti mọ̀ pé ń jalè.
Inú kan òtítọ́ táwọn yẹn fi rìnrìn àjò Yorùbá, ó gbé wọn lé ní. And for those people are still believing in Dúpẹ́ Onítìrí, hear this one. Èmi wá láti wá sí yín létí ni. Ọ̀tọ́ àwọn bàbá wa ń sọ wípé ajá tó máa sọnù kì í gbọ́ fèrè ọlọ́dẹ, ṣùgbọ́n mi ò fẹ́ kọ́mọ Yorùbá kankan sọnù. A ti jẹ ọ̀pọ̀lọpọ̀ ìyà tí ìyà ò dẹ̀ tọ́ sí wa, torí pé Ọlọ́run dá wa pé. Hear this one tonight. Ẹ̀yin tẹ́ ṣe gbàgbọ́, ẹ̀yin ìyá àgbàlagbà, ẹ̀yin bàbá àgbàlagbà, bàbá mi kan wà, ọmọ ìláwẹ̀ ni Dúpẹ́ Onítìrí mú, ó fi rọ́ gbé bàbá yẹ kó lójú ọ̀nà. Tọkọtìyàwó ni wọ́n, wọ́n lè ná last card wọn sí ọ̀rọ̀ Yorùbá Nation. Canada náà bẹ́ẹ̀ sì sí, wọ́n tún dá ẹgbẹ́ títí wọ́n lẹ̀ lọ́rùn, ìtẹ̀síwájú ọmọ Yorùbá ní Canada. Dúpẹ́ Onítìrí fi rọ́, ó fi gbé wọn kó lójú ọ̀nà. Ọ̀nà tọ́lọ́run ọba mi là, wọ́n lọ́lọ́run ọba òmọ̀nà yẹn là, wọ́n wá lọ la ọ̀nà wíwọ́ fún ara wọn. Lójijì ní Dúpẹ́ Onítìrí sọ wọ́n di ọ̀tá Ọlọ́run. Dúpẹ́ Onítìrí sọ Jésù ní ẹgbọ́ tẹ́ bá gbọ́ message tó release lánàá, Jésù ní, Jésù lónìí, kì í ṣe $1 million again ló máa gbé Adélé wọlé mọ́, kì í ṣe 5,000 rally each state ló máa gbé Adélé wọlé mọ́. Àkókò tọ́lọ́run bá ní ó yá ni. Abẹ́ ẹgbọ́n tó sọ lánàá tó ní àkókò ìmúṣẹ action, action lation, kí gbogbo ẹ̀ ṣáà máa ṣàn lọ ni. Hear this one. Ẹ̀yin tẹ́ ṣe ń tẹ̀lé Dúpẹ́ Onítìrí lẹ́yìn, to show you that there is nothing called Adélé. Ẹ gbé yẹ̀ wò, ẹ mí wò, ẹ kó papọ̀, ẹ wá wò pé ṣé ó jọra wọn. Ṣé ọ̀rọ̀ tó dùn gbọ́ létí ni? Ṣé ọ̀rọ̀ tẹ́nìyàn lè gbé lọ sáwùjọ ni wípé a fẹ́ gba ìjọba, a fẹ́ gba orílẹ̀-èdè wa, Adélé máa wọlé? Ṣé bẹ́ẹ̀ náà ṣe ń gbà á? Nínú group wọn, you must not ask question ìjọ wo làdélé máa jáde. Tó bá ti béèrè ìjọ tádélé máa jáde, you are gone. Wọ́n á gbọ́n ẹ̀yọ ní bígbà tẹ́nìyàn bá yọ jìgá kó lẹ́sẹ̀. À ń pariwo Adélé, Adélé ń bọ̀, Adélé ń bọ̀, àti ránṣọ àmì, àti ránṣọ ọlọ́pàá, àti ránṣọ Àmọ̀tẹ́kùn. Adélé ni o, ó ti dé o, Adélé, òjò Adélé ń kù lọ́wọ́ gírrrr. Ohun tí ṣoṣẹ kórí bẹ́ẹ̀ béèrè nìyẹn pé níjọ́ wo la máa gbé Adélé wọlé, ní wàhálà bẹ́lẹ̀ láàrin wọn. Ẹ ti gbàgbé ní wàhálà bẹ́lẹ̀. Why are you ask for ìjọ wo la Adélé máa wọlé, ìjọ wo náà máa gbé Adélé wọlé? Ẹ kàn ní ká máa ṣiṣẹ́ ní Adélé ń bọ̀, Adélé ń bọ̀, ẹ kówó jọ, ẹ kówó jọ. Queen B tí wọ́n yọ kúrò nínú group last week, wọ́n ti gba 10 million lọ́wọ́ ọmọbìnrin yẹn tẹ́ná fẹ́ fi ṣe mega farm, mega farming. Ṣé mo gbà ṣé òyìnbó mi yẹ correct? Mi ò kàwé o, ẹ má bínú o. Tẹ́ bá ti rí tí mò ń ju òyìnbó síta, òyìnbó tailor ni. Mega farming tẹ́ná fẹ́ ṣe síta, ₦10 million ló ọmọbìnrin yẹn ló ń gbélé fún wọn. Ìjọ wo ládélé máa jáde tí ṣó yẹ kó rí bẹ́ẹ̀ béèrè níjọ́ wọn àná tó dá wàhálà? Òun náà ní Queen Bee béèrè pé kí ló dé ẹ̀ ń yọ̀ọ̀yàn kó nínú group, ẹ̀ ń yọ̀ọ̀yàn. Tẹ́ bá gbọ́ voice message tó sọ síta, wọ́n ní Queen Bee sọ̀rọ̀ Sunday Ìgbòho. Mo wá bí léèrè, Queen Bee, Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ sí Sunday Ìgbòho nínú group wọn gbà tẹ́ mọ̀ pọ̀ ọ̀tá Sunday Ìgbòho ni wọ́n? Ó lóun ò like bọ́n ṣe ń ṣépè fún Sunday Ìgbòho, ẹni tó dúró nínú Yorùbá Nation. Ah, kí ló dé tẹ̀yin náà ṣọ́lé, ẹ̀ ń ṣọ́lé méjì papọ̀? Ẹ̀yin lẹ́ẹ̀ fẹ́ràn Sunday Ìgbòho, ẹ̀ tó lọ bọ́ ta Sunday Ìgbòho jẹun papọ̀. Ó lóun sọ pé òun ò like bọ́n ṣe ń ṣépèlé. Ṣé tẹ́ bá gba orílẹ̀-èdè òun, tí ìyá wọn bá tẹ gba orílẹ̀-èdè yẹn tán, ṣé ẹ máa lé Sunday Ìgbòho pé kì í ṣe ọmọ Yorùbá ni? Ẹ́ Adélé, Adélé tẹ́lẹ̀ ń bọ̀, ìjọ wo gan la máa gbé Adélé ń wọlé? Òun lẹ fi gbọ́ tí wéèrè tí ò rí lé gbé l'Amẹ́ríkà, àṣírí ẹ̀ ti tú. Kò bí ò lè rí tì. Ó ní ilé ìjọba ní Black Lion gbé ní Amẹ́ríkà, ìjọba ló ń sanwó ilé ẹ̀. Alábàjọ tó fi lọ gbé akátá sílé, ó fẹ́ fa akátá yẹn gbàwé. Adélé, Adélé tá à ń sọ yìí, ìjọ wo ládélé máa wọlé? Ńgbà tí aláànídìí population tẹ́lẹ̀ bá ti sọ̀rọ̀ pé ìjọ wo ládélé máa wọlé, ẹ̀ẹ́gbọ́n yọ. Queen Bee ló jẹ́ ká mọ̀ wípé àárín wọn àti Ayọ̀ Brown ti dàrú, àárín wọn àti olórí kò lọ títí ti dàrú. Dúpẹ́ Onítìrí ti lò wọ́n tán, ó ti jù wọ́n dànù. Tẹ́ bá rí tí Àjàkáyé ń gbó káàkiri, tó ń gbó bíi dìgbòlugi, Àjàkáyé ló rè lọ́wọ́ pẹ̀lú Black Gold àti Ìjìnlẹ̀. Àpẹẹrẹ tí mo fẹ́ kẹ́ gbogbo ọmọ Yorùbá kájọ gbé làákàyè wa, kájọ gbé kalẹ̀. Those people did not love Sunday Igboho Òòṣà, and those people that did not love Baba Professor Banji Akíntóyè, tẹ́ ń pè Sunday Igboho ní Sunday olè, Baba Akíntóyè Akíntólè, mí ní ká ẹ fẹ́ràn wọn, but I want you to think, think, torí oko ìparun náà kó yín lọ. Tó bá dọ̀là náà tí wọn náà bá béèrè wípé, hear me, tó bá dọ̀là tí wọn náà bá béèrè wípé ìjọ wo ni Adélé máa wọlé, you became the enemy of Dúpẹ́ Onítìrí, enemy of Àjàkáyé, enemy of Black Gold. So definitely there is nothing like Adélé. Ẹ jẹ́ àjọ wise, kájọ ronú pé wàdà. Ọmọbìnrin yẹn ni pé àwọn tó ti yọ nínú gúrùpù yẹn, ó ti kó ní kèrè mi. Ó gbẹ́dọ̀ sọ̀rọ̀ pé ìjọwọ́ Adélé wọn, ẹja tètè gbadélé Adélé yẹ. Today is 10, ó kù ọjọ́ 10 lénìí tó máa pé ọdún kan gẹ́rẹ́gẹ́ tí Dúpẹ́ Onítìrí ló ń declare. Àṣeyọrí wo lẹ rí ń bẹ̀? Àṣeyọrí wo lẹ rí ń bẹ̀? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn ni o. I want you to sit down. Ẹ̀yin ìyá kan wà, ìyá mi, ìyá mo máa pè wọ́n ní Grandma Ìjẹ̀bú. Ẹ lè súnmọ́ Onítìrí ju Queen Bee lọ. Queen Bee declare that wọn àwọn kan ò mọ ibi tí Dúpẹ́ Onítìrí ń gbé. Ẹgbọ́n bíbí kò sí nínú wọn tó lè sọ wípé ibi báyìí ní Dúpẹ́ Onítìrí ń gbé. Àwa tá a wà Nàìjíríà, tá a la fẹ́ kó nínú Nàìjíríà, a lè sọ pípé pàtó ibi báyìí ní Dúpẹ́ Onítìrí ń gbé. Ká Ọlọ́run tó jẹ́ ká mọ̀ pé ibi lóòótọ́ lódodo la mọ̀ pé Ìkẹjà ló wà, ṣùgbọ́n a lè tọ́ka sí pé ibi báyìí ló wà ní Ìkẹjà. Àwọn tó wà l'Amẹ́ríkà tó ń claim pé Amẹ́ríkà ló ń wà, àwọn náà ò lè sọ pé ibi báyìí ló wà. Àmọ́ ní màá ó yẹ pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jọ wà l'Amẹ́ríkà, yóò yẹ kẹ́ ẹ jọ ṣe face to face meeting. Oní níbo? Ó lóun gan ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, òun ò ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Tó ń bá fẹ́ bá sọ̀rọ̀, lẹ́ni tó máa pè, ẹni tó ń bá pè yẹn ló máa pè, ló máa link wọn papọ̀ mọ́ra wọn. Kẹ́ lè mọ̀ pé oníjìbìtì lọ́mọ tá ń pè ní Dúpẹ́ Onítìrí. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàbí nílé ọgbọ́n, tàbí nílé ìmọ̀, tàtún bí nílé òye, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Ọlọ́run tó dá pé Títòkè tó pé, tó dẹ̀ ń ṣiṣẹ́ normal, tó ń ṣiṣẹ́ normal, tí ò gbóná àgbójú, tí ò tutù àtújù, ṣé ó yẹ ká ní ghost leader? Ṣé ó yẹ ká ní ghost leader ká má mọ̀ ibi tó wà l'Amẹ́ríkà? Àwọn ará Amẹ́ríkà láwọn ò rí. Àwọn ará tá a wà, tá a sì wà nínú Nàìjíríà, àmọ́ bí ti Dúpẹ́ Onítìrí wa. Ṣé wọ́n ń ṣe wá ni àbáwá gan là ń ṣera wa? Ṣé à ń ṣeré ni àbá ń sí èrè? Ẹ̀já bí lọ́wọ́ léèrè, ṣeré là ń ṣe ni àbá ń ṣí èrè? Tí Dúpẹ́ Onítìrí dẹ̀ kó gbogbo orí ọmọ Yorùbá tó kó sínú godo, tó dẹ̀ ń da lérú, tó ń dọ̀nà rú. Àṣírí kan ló tún yẹ o. Tó bá dọ̀la tí mo bá fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ bàbá Akíntóyè, mo lórí ọ̀fẹ́ àti pé bàbá direct, direct call, direct call, tí í ṣe wọ́n ní wọ́n ní kò sọ̀rọ̀ attachment, direct. Mo yìí pé bàbá mi lẹ́nìí, ah, òun lẹ́wọ̀ yìí, logo òun lẹ́wọ̀ yìí. Mo yìí pé bàbá lẹ́nìí, ṣẹ́ ń wẹ́ ẹ, ṣẹ́ ń wo bàbá Akíntóyè, direct call: "Bàbá, báyìí báyìí báyìí, mo fẹ́ kẹ́ ṣàlàyé." Bàbá rẹ̀ ní, "Ọmọ mi, ní sùúrù, ní sùúrù, báyìí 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 báyìí." Àádẹ́jọ sọ tí má jàre o, tí má jà lẹ́wọ̀ yìí o, òun lẹ́wọ̀ yìí o. Ṣé ń wo? Ṣé ó dùn mọ́ yín? We don't want ghost leader. Ẹni tá ò rí face to face, tó jẹ́ pé òun ṣúgà, bóyá kí Dúpẹ́ tó bá yín sọ̀rọ̀, á ti gbẹ́nu lọ sí di ògùn, á ti lámà alá alámọ̀yẹ̀hùn alá olúgbòhùn pé bàbá ṣe ń gbọ́ kẹ́tì wọn ó di, ṣùgbọ́n kò ṣiṣẹ́ lọ́dọ̀ títa wa yìí. Ẹni tẹ́ ò rí àná, ẹ sọ pé ẹ fẹ́ gba orílẹ̀-èdè, ẹ sọ pé ẹ fẹ́ bọ́ kúrò nínú ìdè, ẹ sọ pé ẹ fẹ́ bọ́ kúrò nínú ìyà. Ṣé ẹ̀yin gan ò tí wá mọ̀ pé ẹ̀yin fúnra yín lẹ́ ń roko ìyà fún ara yín? Ẹ mọ̀ bùkún ibi o. Bàbá mi wòlíì ni, wòlíì gidi. Ó ní ẹni bá gbọ́rọ̀ obìnrin yẹn tí ọ̀rọ̀ ẹ̀ ò bá gbé ṣubú, ó ló ti gbàdúrà sẹ́yìn ni. Bàbá yẹn lóhun kan ti fọ́ fún nígbà tó sì ń sọ̀rọ̀, òun ti fọ́ fún. Ó ní ọ̀tọ̀lẹ́ àdúrà tó lọ gbà lórí òkè lẹ́mí yẹn jáde pé obìnrin yẹn ń tan ọmọ Yorùbá ni o, obìnrin yẹn iṣẹ́ olódodo. Bàbá yẹn ní torí ẹ̀ ló ń fẹ́ fàdí sẹ́yìn. Ẹ má bùkún ibi o. Òun náà ti rí aláìsí àṣìṣe tó ń ṣe. Mò ń sọ fún yín, ẹni tó yẹ kí gbogbo wa ó kọwọ́ papọ̀ ká nà ká lé dànù, Onídúpẹ́ Onítìrí, ọ̀tá Yorùbá ẹyọ kan, ọ̀tá ọjọ́ ọ̀la Yorùbá ẹyọ kan, ọ̀tá ìgbáyégbádùn ọjọ́ ọ̀la Yorùbá, ọ̀tá ìtura Yorùbá, ọ̀tá ìfọ̀kànbalẹ̀ Yorùbá, Dúpẹ́ Onítìrí ni. Dúpẹ́ Onítìrí ni tó wọnú agbo, tó ba agbo jẹ́, tó tú agbo ká. Ẹ wá wọlé ní ibi tẹ́ ti máa mọ̀ pé Dúpẹ́ Onítìrí did not have the quality of a leadership. Àwọn ọmọ bíi mẹ́ta kan jáde síta, ṣènọ́ọ̀pù Green of God, wọ́n gbó ewúro yẹ sí Queen Bee lójú. Big Lion abẹ Black Lion wọn náà jáde, òun ló ń dá Yorùbá ní mi 1 2 3, àrà tó bá wù ú lòun lè fi dá òun lè yọ anybody. Àjàkáyé náà jáde síta, ó gbó tó jẹ́ pé Àjàkáyé máa pa yín kékeré gbẹ̀yìn ọjọ́ ayé ẹ̀. Ó jáde síta. Tó bá jẹ́ leader gidi ni, ó yẹ kó caution wọn ni, kó settle amicably pé no, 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 ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Kó pe kele, kó pe Queen Bee ọ̀hún, kó pe àwọn ọmọ yẹn, Kó pe Black Gold, kó pe Àjàkáyé, kó ṣètò ẹ̀ láàrin wọn. Kí ni Dúpẹ́ ṣe? Òun náà jáde síta ni, ó fi òkò ọ̀rọ̀ àti ògúlùtù ọ̀rọ̀ àti èpè ọ̀rọ̀, àwọn imported èpè, ó fi ránṣẹ́ sí Queen Bee, ó fi ránṣẹ́ sí Queen Bee, tí ẹ máa fi yé yín pé quality of a leadership Dúpẹ́ Onítìrí ò ní. Ohun tí Ọlọ́run ò pín mọ́ ní Dúpẹ́ Onítìrí fẹ́ gbà. Ó wá tó àkókò fún ẹ̀yin tẹ̀sí ń tẹ̀lé lẹ́yìn kẹ́ ẹ wá láti yín etí inú lè jò ó lò. Ọ̀rọ̀ lọ́mọ elétí jẹ́ kẹ́yìn náà wá jókòó. Tí n bá ní kẹ́ ẹ ronú, inú yín lè jàn, ṣùgbọ́n ẹ ṣí ọpọlọ yín lẹ̀, kẹ́ ẹ think lọ síwájú, kẹ́ ẹ think lọ sẹ́yìn, pé tó bá dọ̀la náà, tèmi náà bá béèrè pé máa ìjọ wo ládélé máa jáde, you became enemy of Dúpẹ́ Onítìrí again. Àwọn àsáwọ̀ Dúpẹ́ Onítìrí, ọ̀sán gangan ló wọnú Yorùbá Nation. Àjàkáyé, ọ̀sán gangan làjàkáyé wọnú Yorùbá Nation. Black Gold, ọ̀sán gangan ló wọnú Yorùbá Nation. Àwọn tó wọlé lọ́sàn gangan yẹn ló ń dà wá tá a ti wà nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀, ló ń dà wá lágbóònù. Ẹ wá wo ilé tán fi rọ́pìlẹ̀, ẹ wá wo ilé tán fi rìkíṣí tán fi pilẹ̀, ẹ wá wo ọbẹ̀ tán fàbò sí kóná ẹ̀. Ṣé kò tí ì rúpa náà báyìí? Ó ń rúpa náà. Tó bá dọ̀la tíwọ́ náà bá béèrè pé, ah, Adélé, Adélé ó tó kọ́, Adélé ó jáde, torí on the 20 of this month ní declaration yẹn máa pé ọdún kan. December, ah, November yìí, on 20 ní Adélé yín máa ṣe kí ni ló máa pé ọdún kan. Ẹ má gbàgbé o, nínú declaration, occupation, reclamation, gbogbo ẹ̀ tó ń ṣọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀, àwọn kan wà ní Ìbàdàn, ní Angola prison ní Ìbàdàn lọ́wọ́lọ́wọ́. Egungun be careful lóṣogbo nígbà occupy, ó sì wà bẹ́ẹ̀. Dúpẹ́ Onítìrí did not see anything about it again, torí pé ó mọ̀ òun ò gbójú síta, ó kàn ń dáràn sí yín lábẹ́ ni, ó ń bayé yín jẹ́ lábẹ́, and he use sugar mouth láti gba yín kúrò lójú ọ̀nà. Ẹ̀dẹ̀ yìí ń tẹ̀lé. Ohun tí mo fẹ́ kó máa lago lọ́kàn yín pé tó bá dọ̀lá náà, tí wọ́n náà bá béèrè pípé ní ọjọ́ wo ni Adélé máa jáde, torí gbogbo ọ̀nà náà ti gbé gbà. Around a wà ní November now, yes, around June ní Àjàkáyé jáde síta tó ní wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá, wàá lọ wàá bọ̀, mo dúpẹ́ ọlá. Àjàkáyé, Adélé máa wọlé, ìyá wa máa àtàwọn Adélé máa wọlé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ kú oríire, ẹ kú oríire. Láti June títí dìsìn, Dúpẹ́ Onítìrí sì ń wọṣọ lọ́wọ́ ni, kò tí ì ráṣọ wọ̀ tán, bóyá ó dẹ̀ sì make up lọ́wọ́ tí Adélé òfin ti jáde. Lẹ́yìn ìgbà yẹn náà gbé $1 million síta. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àfowó sí i. Tá a bá fowó sí i, ìrìn àjò àwọn Adélé tètè máa jáde. Tí 1 million yẹn bá ti dé pẹ́rẹ́, $1 million yẹn bá ti pé, òun la máa fi gbé Adélé wọlé, òun la máa fi gbé Adélé wọlé o. Òun ní ẹ jọ̀ọ́, ẹ support. Nínú bó ṣe ṣe launching yẹn náà, sọ fún ẹni tó bá ní owó lọ́wọ́ kó yá Yorùbá. Dúpẹ́ Onítìrí tó ń fi Yorùbá yáwó, nǹkan máa ṣe wá o, nǹkan máa mẹ́wàá máa ṣe Yorùbá o. Nàìjíríà ń fi Yorùbá yá owó, Nàìjíríà ó ti Yorùbá sínú oko gbèsè. Dúpẹ́ Onítìrí náà tó ń fi wá yáwó, ó tún ti wá sínú oko gbèsè.
Ẹni bá lówó kó yá Yorùbá o. Tá a bá ti gba orílẹ̀-èdè wa, tí ìjọba délé wa bá ti bẹ̀rẹ̀ iṣẹ́, a máa dá padà. Irọ́ parọ́ fúnrọ́ ìyẹn lọ. Bóyá owó yẹ ò pé làjàkáyé bá jáde síta, ọmọ wèrè, ọmọ ìrankíran, ọmọ àbí ìpábẹ́. I still stand on that thing. Ìtàn bàbá Akíntóyè tó ń sọ lọ, tó o bá jáde síta kó fún mi ní fúwù ẹ̀, kájọ fèsì ara wa. Àkọọ́lẹ̀ tiwa o, mo ti lọ gbà lọ́wọ́ àwọn àgbààgbà, ó wà nù wẹ̀. Ló bá jáde síta, tẹ́ ẹ bá fẹ́ káde létètè jáde, kí ẹ̀yin ọmọ Yorùbá, kí ọmọ máa pa yín mọ́. Mo kí yín lógúnlógún, mo kí yín lọ́gbọ̀nlọ́gbọ̀n, títí ẹ ojú lógúnlógún lọkọ̀ ojú lọ́gbọ̀nlọ́gbọ̀n, ọmọ ìran kéran ni. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ kan tá di tí bá ti gbọ́ kétí ẹ̀ tó di òun náà ni ọmọ tẹnu mọ́. Ní Èkó, kí ẹ̀yin bíi 5,000 kẹ́ ẹ lu ìgboro bìbà, lọ́yọ̀ọ́ bìbà, lógùn 5,000 bìbà, lẹ́kọ̀ọ́ lẹ́ni, lókìtì, lọ́ṣun, tóbi dé Oǹdó, lóbi dé Kwara, tóbi dé Kogi, 5 5 5 5,000 bìbà. Kí rally yẹ kó máa rọ́ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ nígboro. Nígbà yẹn ládélé máa wọlé. Ẹ má gbàgbé, àwọn ìlú sọ wípé kò sí àyè fún rally mọ́, pé stage àti kọjá rally. Abẹ́ gbàgbé ni, àti kọjá rally. Ẹ jáde bìbà, ẹ jáde bìbà, kẹ́ẹ̀dé jáde bìbà. Ìgbà yẹn làwọn adélé máa wọlé. Lẹ́yìn ìgbà yẹn, gbà tẹ́tí pé àwọn èèyàn máa jáde, àwọn èèyàn ṣe kinní kan kan náà, bá gbé rally ẹlẹ́ni mẹ́jọ síta, táwọn yẹn náà lọ ń há ìwé níbi tí àwọn ọlọ́kadà park mọ́tò wọn sí, bí àwọn ọlọ́kadà yẹn park ọ̀kadà àwọn tán wá nǹkan jẹ lọ́wọ́ ọ̀sán. Dúpẹ́ sọ lánàá wípé kì í ṣe rally again ló tún máa gbé wọlé. Ó dìgbà tọ́lọ́run bá ní ó yá, àsìkò Ọlọ́run ló máa gbé wọlé, ló máa gbé adélé wọlé. Kí ló dé tá a fẹ́ràn rọ́? Kí ló dé tá a ń kó irọ́ mọ́ra, tá a dẹ̀ mọ̀ pé irọ́ ni? Majority of us know that Dúpẹ́ Onítìrí did not have anything. Àjàkáyé, pẹ̀lú ohun tá a gbọ́, lẹ́yìn tí wọ́n bá ti mú Black Lion, Àjàkáyé ló kàn nínú set wọn náà. They want to become a leader. Wọ́n fẹ́ wà relevant ní tí wọn ò mọ̀ ń pa ẹ̀. Now, ẹni tó sọ wípé Ọlọ́run ló rán òun, kí ló dé tọ́lọ́run ò ti pè síta kó ti jáde síta kí bàbá Akíntóyè tó jáde? Ẹ gbọ́ abẹ́ ẹ̀ dáhùn. Ó ní ohun tó sọ fún wa ni pé Ọlọ́run ló rán òun. Kí ló dé tí Àjàkáyé, Dúpẹ́ Onítìrí, wọ́n ṣe ti jáde síta kí bàbá Akíntóyè tó jáde síta? There is nothing like Adélé ni mo fi sọ fún ẹja padà sí ẹsẹ̀ àárọ̀. Òòṣà bó o bá lè gbè mí, dá mi padà bó o ṣe dá mi. The only advice that I can advise Queen Bee, kó tún èrò ara ẹ̀ pa. Mo sọ fún wọn, mo sọ fún Queen Bee pé you take a wrong decision to follow Dúpẹ́ Onítìrí. Nínú Yorùbá Nation ní Dúpẹ́ Onítìrí báyìí, nínú Yorùbá Nation ní Àjàkáyé báyìí. Àjàkáyé ò ná $10 lórí ìrìn àjò yìí. Ó gba owó ọ̀pá 2 million, ó gba owó àwọn boys 1 million. Àìmọye owó tí Àjàkáyé ti gbà tí ẹ̀rí ẹ̀ ń bẹ lọ́wọ́ wa, tá a gbọ́ lánàá, tá a tún gbọ́ lénìí. Ẹ̀yin ní kẹ́ wá decide lọ́kàn ara yín pé ṣé Yorùbá lẹ̀ ń ṣe ni àbẹ́ ẹ̀ ṣe ra yín? Ṣé Yorùbá Nation lẹ̀ ń ṣe ni àbẹ́ ẹ̀ ń ṣe ra yín? Mo máa ń sọ lóòótọ́ àti lódodo, lóòótọ́ àti lódodo lẹ fẹ́ràn kí Yorùbá, kórílẹ̀-èdè Yorùbá ó dúró, ṣùgbọ́n ẹ̀ ń kọrin Olúwa ní ilẹ̀ àjòjì, ẹ̀ ń sọ̀rọ̀ Yorùbá Nation níbi tí wọn ò ti ní ìran.
That they don't have the vision. The solution is not their hand. Wọ́n àmọ́ eléyìí tó fi tán fi dákẹ́ bí omi àmù, tó fi pariwo wípé ẹ ó nígbà tó bá tó àsìkò Ọlọ́run, Ọlọ́run máa gbẹ Adélé máa jáde síta. Wọn ò mọ ohun tó kàn nínú ìrìn àjò wọn mọ́ ni. Ẹja tó flashback, ẹ̀yin ọmọ Yorùbá, nígbà tí Adéníran ti kúrò lọ́dọ̀ bàbá Akíntóyè ní Kútọ́nù ní àṣírí Dúpẹ́ Onítìrí ti tú, lẹ́yìn wọn ti ká nílé ẹ̀rín bàjẹ́, because Adéníran ló fún wọn ní information látọ̀dọ̀ bàbá Akíntóyè àtọ̀dọ̀ olóyè Ìgbòho. Akíntóyè dẹ̀rẹ́ àti Adéníran ò ṣe papọ̀ mọ́. Adéníran dẹ̀rẹ́ àti Ìgbòho ò ṣe papọ̀ mọ́. He did not have access to go there again. Làṣírí Dúpẹ́ Onítìrí ti tú, ló fi di pé anybody tó bá ti béèrè lọ́wọ́ wọn pé ìjọ́ wo ni Adélé máa jáde, ó dọ̀tá Dúpẹ́ Onítìrí. Ìyálóde àwọn ọmọ dàrú, Ayọ̀ Brown, how market? The problem that we have in Yoruba nation today caused by human. Ìjẹta gbogbo àwọn èpè ẹ tí mo record, tí mo bẹ́ẹ̀ stave sí báyìí, mo ṣe delete ẹ ni pé òye òyí ẹni ó kàn dàgbà ó dánú. Ayọ̀ Brown, you caused the problem. Ayọ̀ Brown, problem tá a ẹ̀ kàńtà nínú Yorùbá nation today caused by you, Ayọ̀ Brown. Ìwọ ló fi títì ẹ, ìwà burúkú títì ẹ ló fi kó bá olórí Rónkẹ́ kò lọ títì, ló fi kó bá Queen B nínú ìyà tí Queen B jẹ láti last week lọ́wọ́ àwọn ọmọ ìrankíran. Ó ń gbèjà yín ni. Ẹ dẹ́ máa bú ìyàwó Ayọ̀, ẹ máa bú màmá Ayọ̀ Brown, ẹ máa bú olórí kò lọ títí, ẹ máa bú ìyá Fúnkẹ́ Bello náà. Ẹ ó dàbí pé wọ́n náà máa tẹ̀lé wọn lọ síbi tí wọ́n wà. All this problem caused by Ayọ̀ Brown. Ayọ̀ Brown, how market? Ìyẹn ni pé Dúpẹ́ Onítìrí lè dà ẹ́ nù. Ìyẹn ni pé o lè di ìgbẹ́ lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. Ìyẹn ni pé ẹ̀gúsí ẹ lè di ohun tí àìjí rí lọ́dọ̀ Dúpẹ́ Onítìrí. À ń ṣe mítì kan ọdún, no, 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 bàbá Èkìtì, ẹ má sọ bẹ́ẹ̀ yẹn, bá ṣe máa ṣe nìyẹn. Mo ní màmá ẹ tẹ́ ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀, àwa náà yìí sọmọ kékeré mà rárá o. Ohun tí màmá máa ṣe nìyẹn kí bàbá kékeré kankan ìgbàlódé gbá, torí wípé tí Onítìrí bá pé bàbá, bàbá máa kú. Bàbá dẹ̀ sì wà láàyè, kò dẹ̀ ní kú mọ́. Akíntóyè ò ní kú mọ́ wa lọ́wọ́. Ọlọ́run yóò máa lọ́ra ẹ̀mí bàbá yẹn ni. Ìwọ ló ń ṣàpíọ̀ Dúpẹ́ Onítìrí tó fi ń na ọmọ Yorùbá lẹ́gbàá oró. Ayọ̀ Brown, bẹ́ẹ̀ mi ṣe máa sọ̀rọ̀ sí ẹ, Ọmọlúkà lè ó lè má lè sọ bẹ́ẹ̀. Kò sí tí ẹnikẹ́ni nínú yín lè fi mí ṣe. Ayọ̀ Brown, the problem we have in Yorùbá nation today caused by you. Ṣé ẹlẹ́dàá ọmọ Yorùbá lè dáríjì ẹ̀ ṣá? Sórí àwọn arúgbó, ṣó lè dáríjì ẹ̀? Àwọn arúgbó lọ́kùnrin lóbìnrin tán bá kíní yẹ pọ̀ pé bá ṣe ń bá lọ yà nípẹ́ gba orílẹ̀-èdè wa títí ó fi fa Dúpẹ́ Onítìrí mọ́ra nínú prayer group yín. Ẹ̀yin tọ́lọ́run ò mà tẹ́ ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tọ́lọ́run ò mà àdírẹ́sì yín tẹ́lẹ̀ fẹ́ kọ lẹ́tà sọlọ́run, Ọlọ́run ò tiẹ̀ gbóhùn yín, torí Ọlọ́run gan mọ̀ pé ọwọ́ yín ó kún fún ẹ̀jẹ̀. Ọlọ́run mọ̀ pé ọ̀rọ̀ ẹnu yín oró ló jẹ́ fún ọmọ Yorùbá.
Ọlọ́run gan mọ̀ pé ìkà ní ẹ̀ṣẹ̀ ní tá à ń jírí. Ẹ̀yin ilẹ̀ wa jọ títà níbi tẹ́ ti ń gbàdúrà orí burúkú lórúkọ Jésù Olúwa wa, tí Jésù kẹtẹ ó ti fọwọ́ di tí pé àwọn ẹ̀hànà ọmọ wo ló pè mí yìí. Ọlọ́run ọba mi ó ti fọwọ́ di tí ó kẹ́yìn sí yín ni. Ibẹ̀ lẹ́mà ti rí ìran yín tẹniwẹ́ tẹ ẹ̀mí burúkú tó ń lò yín, ẹ̀mí Onítìrí tó dà sáárín yín, tó ń ba ayé yín jẹ́ lẹ́yọ kọ̀ọ̀kan, pé ẹlẹ́mìí yín sọ̀rọ̀ pé obìnrin ló máa gba Yorùbá nation. Òun lẹ́ bá dé yìí o, òun lẹ́ bá dé yìí o. Ayọ̀ Brown, ṣé obìnrin ò gba Yorùbá nation mọ́ ni? Àwọn obìnrin gidi wà bẹ́ẹ̀ tẹ́jọ́ máa gbà á. Àwọn obìnrin gidi tẹ́mọ̀ wípé bàbá tó gbé jẹ́ síta, gbogbo agbára tán ní pápátá náà fi support bàbá yẹn. Ẹ̀yin wá rí ẹ̀rí ìran orí burúkú, bóyá Lúsífẹ́rì ló fi ìran wọ̀nyí ni, bóyá ẹ̀mí kúrẹ́kùrẹ́ ló wọnú ayé yín lọ, tẹ́ bá sọ fún yín pé obìnrin ló máa gba Yorùbá nation. Ẹ wá bẹ̀rẹ̀ sí fún ẹ̀ Dúpẹ́ Onítìrí. Òun náà wá ríra ẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn pàtàkì. Ẹni tó contest election ní Èkó, ìbò tó ń fún ara ẹ̀ tẹ̀ fún ara ẹ̀ nìkan náà kà fún ní wọ́ọ̀dù ẹ̀. Ìyẹn kọ́, ẹ̀yin lẹ́ fọ́ ẹ̀ lé ẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ẹ pé olórí kò lọ títí. Mo mọ, mo ní mo mọ iṣẹ́ tó lórí kò lọ títí ṣe. Ìgbà kan tó lórí kò lọ títí tí mi ò bá ṣe program, á pè Bàbá Èkìtì, ṣé ò sí kankan? Àmọ́ mo kàn ní kí sinmi díẹ̀ ní ẹ pẹ̀lẹ́, a máa délẹ̀ lérí, kò sí tó máa ṣe wá. Obìnrin yá máa pè káàkiri gbogbo orí program àwọn media. Suddenly Ayọ̀ Brown, torí pé ó wà vocal, ó dẹ̀ ní sense. Ayọ̀ bọ́ everything everything, ayé títí yín tó fẹ́ bàjẹ́, ẹ fi ba ayé ti olórí kò lọ títí. You are the cause of the problem. Wọ́n dẹ̀ jẹ́ kí ó di mímọ̀ fún pé tí olórí ẹ̀ tí Ayọ̀ Brown bá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀, kì í fẹ́ kó kéènìyàn sọ pé òun ní idea àti mọ̀ bá ṣe fẹ́ ṣe àti bàbá ẹ fi bàbá lẹ̀, á ní kí bàbá kọ lẹ́tà. Ṣé ìwọ ló gbéṣẹ́ rán bàbá ni? You cause this problem. You, Ayọ̀ Brown, ìwọ gangan ní aburú tó yẹ kọ́mọ Yorùbá kó máa sá fún. Ṣé pé Onítìrí lè jẹ́ máyé kó wọ ẹ́ ńlẹ̀, ó máa ṣe o. Alábàjọ a gbọ́ voice message yín mọ̀, àṣẹ ti dẹni àná. Ayọ̀ Brown, àṣẹ ò ti dẹni àná. Ìtìjú ò lè jẹ́ kó sọ̀rọ̀ síta mọ́. Babaláwo yìí jọ yẹn tẹ́ gbé ikú foríjì tẹ́ ń dárúkọ èmi Ọmọlúkà Lady K. Ṣé kú foríjì, ṣé kò rí iṣẹ́ yín ṣe ni? Lady K ti wà ní Canada o. Ewé yín sunko ni. Ayọ̀ Brown, ọ̀tá Yorùbá ni ẹ̀. You did not love Yorùbá at all. You caused problem for the Yorùbá race. Ó dẹ̀ ti ní ipa búburú nínú ayé Yorùbá. Kò sí bá ṣe máa sọ ìtàn yẹn tá à ní sọ wípé ọmọbìnrin kan wà o, Ayọ̀ Brown là ń pè é. Òun ló sọ wípé tí bàbá bá pẹ̀, tí Onítìrí bá pè bàbá, bàbá máa kú. Òun ló fún ẹ̀lì Dúpẹ́ Onítìrí láti máa bu olóyè Ìgbòho, láti máa bú bàbá Akíntóyè. Ṣèbí Àjàkáyé tẹ́ gbé dìde o, Àjàkáyé ti jẹjú yín ẹ́. Ṣèbí ìwọ àti Àjàkáyé lẹ́wà lórí kọ́, ìwọ àti Àjàkáyé lẹ́wà lórí kọ́ pẹ̀lú Kúforíjì tẹ́ ń darúkọ wá fún babaláwo kókó lọ ṣe wá ní sùtà. How market ẹ́, how market? Ìyẹn ni wípé Onítìrí lè kẹ̀yìn sí yín kẹ́dẹ́ ní àná. Àánú ìyá fún kẹ́bí ló má ṣe mí o. Sister mi ni, sister mi ni. Ènìyàn dàgbà tó yẹ kò lè dánú rò. You can't take decision for yourself. Sister mi ni, sister mi ni. Ó gbé yín wọnú ẹ̀rẹ̀.
Queen Bee, mo kọrin kan fún Queen Bee lọ́sàn-án. Mo ní àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe tó bá mọ́. Ọmọbìnrin yẹn, wọ́n rí gẹ́gẹ́ bí Dàósà. Queen Bee, a máa fẹ́ ṣe nǹkan báyìí báyìí, àtúkọ̀wó lẹ̀, ó kó 10 million lẹ́wọ̀n náà fẹ́ fi dáko. Àlọ́ owó lórí kò rí àbọ̀. Last week, kò tún fẹ́ fún wọn lówó mi. Ọmọbìnrin yẹn, ah, olówó kan ṣe wọ́n ni àwọn tó yọ̀yàn òun ló jẹ́ kó jáde títa pé àìnídìí àwọn èèyàn nínú group yẹn kàn yọ̀yàn yọ̀yàn. Ta ló fún yín lágbára láti máa yọ̀yàn? Ah, tẹ́ bá ti ibi tẹ́ bá tó ìyá sí ní kẹ́ tó sí náà, kò tẹ́ parọ́. Tá a bá ń lo seniority, ó senior Dúpẹ́ Onítìrí nínú Yorùbá Nation, ṣùgbọ́n nítorí pé ó lọ tóra ẹ̀ síbi tí ò yẹ kó tóra ẹ̀ sí, ẹni tí ò yẹ kó bá rìn, ó bá rìn ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ kó máa yé yín. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé wọn lẹ́yìn, ẹ̀yin tó fi ń rúgbó nílé, ẹ̀yin tó fi ń rúgbó nílé, tó sọ fún yín pé Adélé ń bọ̀, tẹ́yìn náà pèrè yín, ẹ̀ ọ̀dọ́ ọ̀dọ́ ló máa ṣe, ọ̀dọ́ ní ìjọba, ọ̀dọ́ ní ayé yín ń bàjẹ́ lọ díẹ̀díẹ̀, ọ̀gẹ̀dẹ̀ yín ń bàjẹ́, ẹ̀ níṣẹ́ ló ń pọ́n nílé tá a fi tọ́mọ yìí, táwọn bàbá wa sọ wípé ìrìn ló máa wó. Ẹ mọ̀ pé ilé ti wó. Mo sọ nígbà kan, mo ní tí bàbá Akíntóyè ò bá sọ̀rọ̀, ìwú orí bàbá yẹn máa sọ̀rọ̀. Tí Májàsọ́lá ò bá sọ̀rọ̀, ẹ̀mí ìyá Sunday Ìgbòho tó fi lélẹ̀ torí ọ̀rọ̀ Yorùbá Nation ó máa sọ̀rọ̀, ó máa sọ̀rọ̀. Ẹ̀yin tán tàn tán ba yé yín jẹ́, tán sọ fún yín pé Adelé lọ́tún, tó ẹ̀dẹ̀ mọ̀ wípé kò sí nǹkan tó ń pè ní Adelé. It's better you back, turn your back, kó gbé U-turn, torí pé tí ìdí bá bàjẹ́ tó tó nídìí ló máa dà. Tán bá ti lu ẹ̀yìn náà tán, ẹ má gbàgbé o ohun tó ń ṣe fún Ọmọlúkà o. Bàbá kan wà l'Amẹ́ríkà, olólìkì Onítìrí àtọmọlúkà papọ̀. Èpè ní bàbá yẹ ló ń gbéṣẹ́ lójoojúmọ́. Ah, èwo ni Adélé is coming together with Baba Ekiti.